Sàn gbogbo ẹ̀yin aráalé, ẹ sì tún kú ọjọ́ méjì mẹ́ta. Ṣé àlàáfíà la bá yín? Ìwòyí ìjẹjọ náà la tún dágbére fún yín pé tọ̀ kí á pàdé láyọ̀. Ìjẹ́ ọjọ́ 8 ọ̀hún ló tún pè yí, ọjọ́ ọ̀hún náà kì í tiẹ̀ gbé rárá. Àdúpẹ́ fọlọ́run. Mo sì kí gbogbo ẹ̀yin mùsùlùmí pé ẹ kú ìtẹ́nu, àdúpẹ́ ibi tí àwẹ̀ dé, ẹ̀mí wa ó kú rí ẹ̀yìn oṣù. Mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa tí máa wá sí ojú ìwòran yín ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ, ètò àjọrò tẹ máa rí wò ní ojú ìwòran yín, tẹlifíṣàn wa Impact African Television, tẹ̀sí tó máa gbọ́ wa ketekete lórí rédíò wa Impact Business Radio 92.5 FM, èyí tá a kalẹ̀ sí Kọ́lápọ̀ Ìṣọ̀lá ńbàdàn. Ètò yín àjọrò ló tún gbòde kan. Ṣọlá Fàdìrán ló kọ mi. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò àjọrò. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún yín, ṣe rí ètò àjọrò yìí, ó jẹ́ ètò tó jẹ́ pé gbogbo yín lẹ gbọ́dọ̀ bá wa rò ó, nítorí pé a máa ń sọ pé ìsín wò ìkòrò wò ó, níta bá jìjọ wò gígún ní gún. Mo sì fẹ́ ká ẹ mọ̀ pé ètò àjọrò yìí, mo máa ń sọ fún yín pé láfojúsùn, kì í sì ṣe pé ètò àjọrò yìí á wá láti dẹ́bi fẹ́ nìkankan, bí kò ṣe pé àníṣe kájọ rò ó ńgbà gbogbo abájọ rò ó. Ṣé àwọn àgbàlagbà kú ní ọ̀rọ̀ oníkinníkan ní máa ń yàtọ̀? Níbi tí àwọn àgbàlagbà méjì bá ti ń sọ̀rọ̀, tí ọ̀rọ̀ tẹnìkan bá ti yàtọ̀, àwọn àgbàlagbà á sì gbé mi. Ṣùgbọ́n ìní náà lọ wo náà nítorí kí n má bàa dá yín lágara. Èmi nìkan kọ́ ni mo wà ní ilé agbára lọ́sàn-án yìí. Ṣe ẹ̀wọ̀n gẹ́gẹ́ bí òwe tí mo máa ń pa, mo ní èmi àti kejì mi, mo ní èmi èfẹ́, nítorí pé wọ́n ní eégún tó bá dá ọtí mú ń gbalẹ̀, bí mo ṣe máa ń wí. Mo ní wọ́n ní yóò dà gángan gan rẹ̀ ṣe ń gbò bá dé ìta gbangba. Túnjí.
Ẹ ṣeun, Sọlá.
Bó o ní sálàáfíà ni?
Àdúpẹ́. Ẹ̀yin aráalé, pé kí pé ẹ káàbọ̀ sórí ètò yìí, ètò wa, ètò àjọrò, ètò tí Ọlọ́run gbé kalẹ̀ kà sórí ìkànnì yìí, iléeṣẹ́ móhùnmáwòrán Mọ́tàjérò àti rédíò Mọ́tàjérò, ìyẹn Impact Business Radio 92.5 FM. Mo kì í yòó, ẹ káàbọ̀. Adéyẹfà Adétúnjì òun náà ní orúkọ mi. Ẹ jẹ́ ká jọ rò, ẹ jẹ́ ká jọ gbọ́, ẹ jẹ́ ká jọ sọ. Mo sì nígbàgbọ́ pé lónìí yóò dùn, yóò tún lárinrin. Lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò.
O ṣeun Túnjí, òkú atótónu. Túnjí, kó tó di pé yín sì aṣọ lójú àwọn àlejò mi, à ń sọ̀rọ̀ kan, ó ní já àfihàn kan àwọn aráalé náà kó tó di pé tẹ̀ wájú, àbí?
Bẹ́ẹ̀ ni, ní ọdún 1999, bàbá wa, ìkan nínú ìkan nílẹ̀ Yorùbá, olóògbé olóyè Bọ́lá Ìgè, wọ́n sọ ọ̀rọ̀ kan ní ìlú Amẹ́ríkà, ní ìlú Atlanta, ibi tó ti ṣe ìpàdé kan pàtàkì pẹ̀lú àwọn ọmọ Yorùbá tó wà ní orílẹ̀-èdè náà. Ohun tí wọ́n sọ ó fẹ́ẹ́ faramọ́ nǹkan tí àwa náà ń sọ níbí lónìí, láti lè fìdí kókó ọ̀rọ̀ tá a fẹ́ sọ lónìí, láti fìdí rẹ̀ múlẹ̀, èyí nípa ìdí tá a fi nílò àtòbí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin aráalé, ẹ jẹ́ ká gbọ́ kan tí bàbá olóyè Bọ́lá Ìgè tí wọ́n sọ lọ́dún náà lọ́hùn. À ń bọ̀.
Kí ni ibi tí àwa Yorùbá dúró sí? Ipò tá a dúró sí kò yàtọ̀. Ẹ má jẹ́ kéèyàn kọ́kọ́ nu wa ká rò pé a ti dé ilẹ̀ ìlérí o. Àti ìdè ilẹ̀ ìlérí, iṣẹ́ sì wà wájú wa tá a ní láti ṣe. Constitution tó gbé jáde ní ìsìn, ológbògbògbò constitution ni. Èmi àti Chief Olúfàlàyé à ń sọ bẹ́ẹ̀. Àníṣe ó wà ní òfin ìsìn pé ilé aṣòfin Àbújá ó lè pàṣẹ òfin fún state government, nítorí pé nǹkan tá a láti sọ ní ìsìn òní pé ibi tá a dúró sí 1994 yẹn la dúró sí ònípa nípa bá oníkálukú kó dáhùn yẹn nìyí. Àfẹ́ kí irú nǹkan tó máa ṣẹlẹ̀ ṣe kúkú máa wára bí tẹ bá ṣe nǹkan tó dáa lọ́dún 8, wọ́n lè débẹ̀ láàrin wákàtí kan kọ́ dàrú kọ́ bàjẹ́. Èmi sì mọ̀ dájú wípé Ọlọ́run Oòduà, Ọlọ́run Ọ̀rànmíyàn, Ọlọ́run Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ọlọ́run Adékúnlé Ajáṣin á mú wa dé ilẹ̀ tuntun náà níbi tí ẹ̀gbin, ìyà àti ìrẹ́jẹ kò ní sí fún ọmọ káàárọ̀ òjíire mọ́. Tá a bá ń sọ̀rọ̀ nípa ilẹ̀ ìlérí tí a fẹ́ lọ yìí, àwọn tí ọ̀rọ̀ òye wọ́n á máa kù bí egbére.
Àwọn egbére tí mò ń wí, ó dàbí ẹni pé ohun ẹ̀yẹ ni kí ènìyàn máa wà nú ẹ̀gbin, nú ìyà, nú ìrẹ́jẹ. A bá sì fojú wo, kì í ṣe àwa Yorùbá nìkan nìyà ń jẹ ní Nàìjíríà. Bí Yorùbá ti bọ̀, wọ́n wí, wọ́n ní àrùn tó ń ṣe ogójì náà ló ń ṣọ̀ọ́dúnrún. Ohun tó ń ṣe Abọ́yadé ńkọ́ o? Ìyà tó ń jẹ Ṣógbẹ̀yìn l'Abẹ́òkúta ńkọ́? Òun náà ló ń jẹ Súlè ní Kòǹtàgòrà. Ebi tó bá ń pa bàbá wúwà ní Adó Èkìtì ńkọ́? Ṣé ó yàtọ̀ sí èyí tó ń pa Ìkèchukwu ní Abakaliki? Wípé kí aráàlú ká kẹsẹ̀ sí ṣòkòtò láti gbọ́n ìyà ni ọmọ Yorùbá di ẹni tí ń wà wájú. Ọlọ́run ò ní jẹ́ kí ẹ̀yà wa pọ́n ẹnu mọ́ ìyà bí omi ìrèké. Ẹ̀yà Oòduà, ẹ sì láti máa sẹ́ àwa aṣáájú nígbẹ́rẹ́ ìpàkọ́. Àwa ti pinnu, a sì ti bọ́lọ́run wa dá májẹ̀mú wípé ibi tí Ọlọ́run ní kí á gbé káàárọ̀ òjíire ilẹ̀ Oòduà dé, a máa gbé débẹ̀ ni.
Ẹ̀tọ́ ọmọnìyàn, ìgbáyégbádùn, ó jẹ́ gbogbo àwọn nǹkan tí wọ́n ó jọ sọ, ìbáṣepọ̀ àti àwọn tí wọ́n ó gbélé àjọ yẹn lọ́wọ́, torí wípé à ń sọ̀rọ̀ nísìnyí pé region, àwọn èèyàn náà ni ó mọ̀ wá region, kì í máa ṣe ẹranko.
tó jèrò já àjọ
Àwọn èèyàn tó wà region, àwọn èèyàn tó kọ́kọ́ wà ní local government, wọ́n ó kọ́kọ́ sọ wípé ṣé local government oríire àbí Kájọlà àbí nǹkan ni àwa fẹ́ wà, nítorí àtijọ́ tá a ti ń ṣe local government, tá a ti wà ní oríire local government tàbí Kájọlà local government yìí, a fẹ́ mọ́ rí nǹkan kan tá a rí mú bọ̀. Àwọn èèyàn wa kan sì wà ní local government ti bí tá a rí pé wọ́n ń gbádùn. Ẹ ṣe jẹ́ ká sọ pé bí ìlà fẹ́ wà, gbogbo yẹn ni wọ́n kọ́kọ́ sọ. Local government wo lè kálukú yín fẹ́ wà, state ẹ̀yin, state wo lẹ̀yin fẹ́ bá lọ, then lẹ́yìn yẹn ni region wo ni state fẹ́ bá lọ. Ní ìsìta bá ní ká dàálẹ̀ ká tún sà ní Kogi lónìí, àwọn ọmọ Yorùbá wà ní Kogi, wọ́n sì pọ̀, wọ́n sì rí wípé látijọ́ tí wọ́n ti ń tò lórí níbẹ̀ kò kan àwọn, nítorí wípé àti sọ wípé ẹni tó bá pọ̀ jù náà ni. Wọ́n sì rí pé àwọn ò pọ̀, ṣùgbọ́n Yorùbá pọ̀ ju àwọn tí wọ́n ń so lórí lé wọn lórí lọ. Tán bá wá sọ pé ọ̀dà ẹ̀kú pàápọ̀ mọ́ àwọn Yorùbá ẹgbẹ́ wa, gbogbo orú nǹkan yẹn là á jọ sọ, kì í kàn ṣe pé ẹnìkan ó kàn déédéé dé.
Bàbá Bògúnlókò, ẹ bìrì mo gé ọ̀rọ̀ mọ́ lẹ́nu. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ bá mi dáhùn béèrè yìí. Bàbá Abíálà náà sì lè fi kún tí ààrẹ wa tá a lè sọ pé kò bọ́ yéde wa yẹra wa, tá a bá ní tá à ń sọ ó tiẹ̀ gbọ́. Ṣùgbọ́n táwọn kan bá wá dìde ẹ pé gẹ́gẹ́ bí bàbá Bọ́lá Ìgè pọ́n kan bí egbére ní ọmọ sunkún, táwọn kan bí egbére náà bá wá dìde pé rárá, àwọn ò faramọ́, kí ni ó jẹ́ plan B? Kí lọ́nà àbáyọ? Kí ni solution?
Tí olórí bá dá àjọ lẹ̀, àjọ tí wọ́n dá lẹ̀, àjọ wípé ẹ jẹ́ kí ọmọ Nàìjíríà lọ sọ tẹnu wọn ni, wọ́n ó sì pé kálukú. Kì í ṣe wípé Àbújá ni gbogbo ẹ̀ wà. Wọ́n ó wá sílẹ̀ Yorùbá, á lọ sí Òkè Ògùn, á lọ sí Ìbàràpá, á lọ sí Ògbómọ̀ṣọ́.
Wọ́n lọ Jẹ̀bú, wọ́n
lọ Jẹ̀bú. Nígbà tí wọ́n lọ Ògbómọ̀ṣọ́, ó ṣàní nǹkan táwọn ará Ògbómọ̀ṣọ́ sọ pé àwọn ń fẹ́. Nígbà tá a bá lọ Òkè Ògùn, ó ní táwọn ará Òkè Ògùn láwọn fẹ́. Àwọn tán sọ pé àwọn ò fẹ́ yẹn, nígbà tán bá dọ́dọ̀ wọn, ó sọ pé àwọn ò fẹ́, àbí? Lọ́jọ́ òní, ayé ìgbà kan ní ayédèrú Haúsá Fúlàní là ń sọ pé wọ́n pọ̀ jù wá lọ. Yorùbá ló pọ̀ jù Nàìjíríà lọ́jọ́ òní, torí àwọn Fúlàní ti sọ ní ìsìnkú àwọn ìṣe Haúsá Fúlàní, Fúlàní làwọn. Àwọn Haúsá náà sì ní orúkọ tí orúkọ tí jórúkọ fádà
Kódà.
Kálukú tí ń jókòó bàbá rẹ̀ báyìí.
Nígbà tí kálukú sì ti jórúkọ fádà rẹ̀ ní ìsìn, Yorùbá ló pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni, ní kódà ẹ̀kọ́ sínú ọ̀rọ̀ yìí o, nínú ọ̀rọ̀ bàbá Lágè, nínú ọ̀rọ̀ tán sọ yẹn, wọ́n ń jẹ́ kó yé wa nínú lẹ́kítọ̀ yẹn wípé ní àgbáyé, ní ẹ̀yà tí èdè wọn tó jọra wọn, tí ìṣe náà jọra wọn jù, pé Yorùbá ló fẹ́ pọ̀ jù. Nínú ọ̀rọ̀ wọn sọ pé lágbàáyé pé àwa tá a wà tá everything culture ọ̀rọ̀ wa.
O ṣeun tún jì.
Bẹ́ẹ̀ dé Brazil, ẹ bá wọn.
Ẹ ṣeun ẹ comrade.
Bẹ́ẹ̀ dé Cuba, ẹ bá wọn.
Comrade, ẹ ti ẹ gbọ́rọ̀ comrade, ẹ ti ẹ bá ń wọlé yìí. Àníṣe àgbàlagbà amòfin ni yín, ẹ sì tún jámòfin tó fi délé ẹjọ́ gíga lọ́nlọ́nlọ́nà. Kíní kan ni ó máa pa mí lẹ́rìn nínú ìwé òfin Nàìjíríà, mo sì fẹ́ kẹ́ ẹ tiẹ̀ ẹ fẹ́ mẹ́nu lé níjẹ̀jọ́ òun làkókò ló kó wa papọ̀ mọ́ra. Nínú ìwé òfin Nàìjíríà, ìbẹ̀rẹ̀ rẹ̀, ó máa gbọ́ "We people of Nigeria", àwa ènìyàn. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀ gẹ́gẹ́gẹ́ nínú ìwé o? Ṣé àwa èèyàn Nàìjíríà ni? Ẹ dákun, mo mọ̀ọ́mọ̀ tí sí yín ni, ẹ dákun.
Sẹ́rí, ẹ jẹ́ kí n gbẹ bá pè mí ní àgbàlagbà amòfin, máa fi rẹ́rìn bí kí amòfin ni amòfin náà lámòfin jẹ́. Sẹ́rí, ìwé òfin tó bẹ̀rẹ̀ látòrí wí, wọ́n mú authority yẹn nínú ìmọ̀ ìjìnlẹ̀ kan tá à ń pè ní community development theory. Nínú ìmọ̀ ìjìnlẹ̀ yẹn, ìgbàgbọ́ ni pé kò lè sí ìtẹ̀síwájú tàbí ìdàgbàsókè níbi tí àwọn tí à ń ṣe ètò ìtẹ̀síwájú àti ìdàgbàsókè tí wọn ò bá lẹ́nu ọ̀rọ̀. Ohun tí wọ́n sọ ni pé kí n tá à ń pè ní community development effort kó tó lè wà sustainable, ó gbọ́dọ̀ wà látọwọ́ àwọn tí à ń ṣètò ìdàgbàsókè yìí fún. Tí a bá wà ń ṣe òfin, ìdí òfin ni pé à ń fẹ́ àlàáfíà, à ń fẹ́ ìtẹ̀síwájú. Àwọn tí a pera wọn tí wọ́n fẹ́ wà àlàáfíà tí wọ́n sì ń wọ́n tẹ̀síwájú, kí ni wọ́n fẹnu kò sí? Kí la fẹnu kò sí ni wí. Ṣùgbọ́n ajá bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn tí wọ́n ṣèwé òfin, àwọn wo ni wí ìgbà náà? Àwọn wo ni àwa àgbà náà? Sáwọn 49 ni àwọn àgbà láwọn tá a gbé
Ti 1979 lé lọ́wọ́.
Ẹ̀sìn òfin.
Àbáwọn bíi márùn àbí 10 tán ṣe ti 1999.
Bẹ́ẹ̀ bá sì sí òfin, àwọn ibi tẹ́ ẹ̀ gbọ́dọ̀ dé ní, àwọn ibi tẹ́ ẹ̀ gbọ́dọ̀ dé ní, àwọn ibi tẹ́ ẹ̀ gbọ́dọ̀ dé tí wọ́n fi lé a lọ́wọ́ yẹn, òun ló ń fà wá sẹ́yìn lónìí. Tí wọ́n bá gbà wá láàyè kí ẹlẹ́kùn jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà kí wọ́n sọ ibi táwọn ń lọ, Yorùbá sọ pé ẹ̀jẹ̀ bàbá tiẹ̀ ṣe Nàìjíríà, ẹ jẹ́ kó jẹ́ loose federation tá a lè pè ní bóyá bíi confederation, pé tá a bá yọ dádúró, a lè máa ṣọ̀rẹ́, ká sì lè máa ran ara wa lọ́wọ́. Irú federation tí a ní tí agbára òkè ju agbára àṣàlẹ̀ lọ, kìí ṣe irú tí àwa wí Yorùbá, kìí ṣe ń tá a fẹ́ nìyẹn. Mo sì rò pé kìí ṣe irú wí tí àwọn Ìgbò fẹ́ nìyẹn. Even bá àwọn bàbá Ahmadu Bello, wọ́n ní irú wí táwọn fẹ́ nìyẹn. Ẹ jẹ́ àwọn wà láàyè tàwọn, ẹ jẹ́ Yorùbá wà láàyè tiẹ̀, ẹ jẹ́ kí Ìgbò wà láàyè tiẹ̀. Ṣùgbọ́n wí tí ń bẹ́nu òfin Nàìjíríà, báyóbáyó wí ni, àfẹ́ ajẹmọ́fẹ́ ayé o wí ni.
Ẹ jẹ́ kí n ṣí ojú òpó lẹ̀ nítorí àwọn aráalé, ẹ̀yà aráalé, ó ti kàn yín, ó ti kàn yín báyìí: 09161047698 tàbí 08110562487 tàbí 09022809257. Ẹ̀yin ará òkè òkun, ẹ sì lè pe 09070720980. Ẹ̀lú, ẹ káàsán o. Ẹ̀lú, ẹ káàsán, ẹ ti wà ń bẹ̀.
Ẹ káàsán o.
Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè mí.
Adéyẹmọ láti Apẹtẹ.
Ẹ ṣeun.
Ìbéèrè mi ni pé sà, we or no we, ta ni ẹni náà tó lè fi ahead di restructuring ní Nàìjíríà yìí? Ṣé lè gbìmọ̀ aṣòfin àgbà ni? Ṣé president ni? Àbí ó sọ pé àwọn aráàlú bá pé kí gbogbo ẹ kúkú fọ́jú pọ̀ kí restructuring tó lè wáyé? Torí pé àwa Yorùbá àti àwọn díẹ̀ ní Middle Belt àtàwọn Ìgbò ló fẹ́ dàbí pé ìjọba yìí ó ń fọwọ́ gbá lórí mọ́lẹ̀, tí ó sì tẹ́ wa lọ́rùn, tí ó sì tẹ́ àwọn ará tibí lọ́rùn, tó ṣe iṣẹ́ tó ṣe pé president ló lè mú fún ẹ̀ àbí National Assembly.
Àwọn òwò gan ká bá wọn sọ̀rọ̀, wọ́n ti ẹ̀ move something tí ó jẹ mọ́ restructuring tàbí ẹlẹ́kùnjẹkùn ìjọba. Ẹ ṣe.
Ó dà, ẹ̀sìn wọn ó dáhùn rẹ̀ papọ̀. Ẹ̀ló, ẹ káàsán o. Ẹ̀ló, ẹ káàsán.
Bàbá mi ò kúkú ní ṣiṣẹ́.
Àmín, ẹ ṣeun.
Ó ní gbọ́mọ pè lágbára Ọlọ́run.
Àmín o, ẹ ṣeun.
Ẹ wá ní káàkiri.
Àmín.
Ṣé ẹ mọ̀ pé àdúrà tí mo ṣe lọ́sẹ̀ tó kọjá mọ́ yín báyìí? Nítorí àwọn ó ti ń dàbẹ́ pẹ́ tí implant ẹ̀ lórí àwọn ọmọ student wa pẹ̀lú ìta gbọ́ láròyìn.
Ẹ ṣeun.
Ọlọ́run bọ́ bá wa ṣe. Àwọn tá a fẹ́ kọ́ńkọ́ náà gbọ́ yẹn kọ́ take over the battle. Ṣé a rí Nàìjíríà, ìlú kan tó pẹ́rù ẹlẹ́rù ní márùn-ún sí ibùsà rẹ̀ ni. Nígbà tá a ṣẹ́pà àlejò ṣe pọ̀, nígbà tá a bọ́tẹ́ẹ̀tì wà ní South Africa, àwọn ni wọ́n kẹrù wọn tó lọ bá bẹ̀, tó lọ bá wọn jà kínní. Bí ẹkọ́mọ̀tì bá dé, àwọn náà ni wọ́n kọ́kọ́ lọ bẹ̀ tí wọ́n lọ máa jà. Tí wàá yìí kankan ló yẹ ká mójútó ṣẹ́ aláàṣàṣepọ̀ dèdèrè tí ò lè wúlò fún wa mọ́. Àjẹjìdáwẹ́ fáwọn ọ̀pọ̀ alájẹbàjẹ́ alájọfẹnunu rẹ̀ bí adìẹ tẹ́pọ̀ ni wọ́n ń bàlú ìjẹ́. Ẹ jẹ́ ká mójútó bá pé pírẹ́sidẹ̀ntì wo gbọ́. Àwọn Afẹ́nifẹ́re wọ́n náà wọ́n ti sáìn communique kan tí ẹ sábà àwọn tó ti sáìn ti lé 5 million. Níbo níwé náà wà lónìí? Ẹ jẹ́ kó mọ́ wa tú jáde. Àṣàṣepọ̀ wèrè tí ò wúlò fún wa mọ́ eléyìí tó gẹ́.
Ó dà, ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ dákun, ẹ jẹ́ ń gbélé. Ẹ̀lú, ẹ káàsán o. Ah, ẹ ṣeun, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wé.
Ẹ̀rọ àṣà ẹ̀kú ètò.
Ẹ ṣeun.
Orúkọ tèmi ní Adéwùmí Kazeem General láti New Garage.
Ó dà.
Bẹ́ẹ̀ni, ìbéèrè tèmi náà fẹ́ béèrè ni pé táàbà tanra wa lókun, gbogbo alámọ̀ pé solution ìlú ìdá ni restructure, àtúntò òun gangan ni solution ni. Ṣùgbọ́n ká ní àwọn ilé ṣé ká ní ààrẹ ò fọwọ́ sí, kí ilé ìgbìmọ̀ asòfin bá fọwọ́ sí, táwọn lágbára àti sọ báwọn ó ṣe dandan, àbí ká ní ilé ìgbìmọ̀ asòfin ò fọwọ́ sí, táàrẹ bá fọwọ́ sí, táàrẹ lágbára àti lóòótọ́, táàgán ló lágbára àti lóòótọ́ tó lè yanjú ẹ̀, tó lè ṣe.
Ó dà, ẹ ṣeun. Bàbá Abógunlóko, ẹ dákun, ẹ bá ń dá ọ̀rọ̀.
Ṣe rí ìbéèrè tí bàbá yẹn béèrè pé àwa tá a wà nílẹ̀ Yorùbá àbí Middle Belt àbí South South nìkan ni ló dàbí pẹ́rù ta Kò rí bẹ́ẹ̀ rárá.
Ìyà ń jẹ́ jù.
Ìdí tí a fi gbọ́dọ̀ lọ síbi àtúnbí yìí ni wípé ẹ rí i pé mo sọ lẹ́ẹ̀kan nígbà tí wọ́n béèrè pé àwọn táwọn kan bá láwọn ò gbà ń kọ́, nígbà tá a bá ṣe tí ìbá ṣàbújá la ti lọ ṣe, ebi wọn ó lọ bá kálukú ládùúgbò ẹ̀ ni, wọn ó sì kó gbogbo ẹ̀ jọ. Nígbà tí gbogbo wa tá a wà Nàìjíríà nínú èèyàn bíi 100, táwọn 90, 80 kíní bá láwọn fẹ́ ṣe nǹkan kan.
Kódà 60.
Nílẹ̀ Haúsá tá à ń sọ yìí, àti ó ti yé wa wípé èdè ló pa wọ́n pọ̀. Àwọn ẹ̀yà tó wà nílẹ̀ Haúsá gan ju tìsàlẹ̀ lọ. Yorùbá nìkan ni èdè wa yé wa tó a pọ̀, gẹ́gẹ́ bí n ta sọ lẹ́ẹ̀kan. Tẹ́ bá lọ sí Sàǹfàrà, àwọn tó wà ń bẹ̀, ẹ rà Haúsá, ẹ rà àwọn oríṣi ẹ̀yà míì.
Fúlàní.
Fúlàní. Ṣùgbọ́n ìyà ń jẹ àwọn náà lọ́hùn yẹn, ṣùgbọ́n wọn ò rí ibi tí wọ́n ti lè sọ̀rọ̀. Ibi tí àwọn tán béèrè lẹ́ẹ̀kan pé bóyá ẹ ṣe assembly ló fẹ́ ṣe ni àbí president. Ló wà ní ipò láti ṣe jù. Ìdí ni wípé ẹ rí wípé n tá à ń sọ pé àwọn ẹrù ẹ wọ́ ta ní òkèlè ń wọ ẹ̀wù sàlẹ̀, láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni wọ́n ti fún àwọn kan ní agbára ju àwọn kan lọ. Àwọn aṣòfin tó wà lókè ọya pọ̀ ju tiwa lọ. Àwọn aṣòfin tó wà lókè ọya, àwọn ẹ̀yà kan ló pọ̀. Gbogbo tẹ́ bá wo gbogbo àwọn sẹ́nétọ̀ tó wà ní north yẹn, ẹ rí i pé Fúlàní ló pọ̀ lára wọn. Àwọn tó jáwúsá tó pọ̀ ń bẹ̀ ò pọ̀.
Tó nǹkan.
Àwọn tábàsì ní ká dìbò ẹ n tó bá tó tí wọn àwọn èèyàn wọn faramọ́ wọn ó ṣe. Tábà ní ká dìbò lónìí pé ń bo là ń lọ ní National Assembly, ẹ rí wípé àwọn ibi táwọn Haúsá fẹ́ lọ lọ.
Àwọn ni ó pọ̀ jù.
Ṣùgbọ́n a sì mọ̀ pé àwọn kọ́ ló pọ̀ jù wá lọ. Ìdí ẹ̀ nìyẹn tá a fi padà lọ, a gbọ́dọ̀ padà lọ síbi àtúntò.
Alàgbà Abógunlóko, ẹ dákun. Ẹ ló, ẹ káàsán o.
Ẹ káàsán, Ọlọ́run ó bùkún yín o.
Àmín, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá.
Àjàyí ọ̀dàlẹ̀ pè fún wa láti Mọ́níyà, mo ti ń pè é, mọ́mì Ọlá.
Mọ́mí Ọlá.
Láti Mọ́níyà.
Ẹ ṣeun.
Tó ìyá tí mo gbọ́ nípa Yorùbá Nation, inú mi dùn, ṣùgbọ́n mo béèrè lọ́wọ́ màmá àgbà kan tó lára àwọn tó fún mi níwèé pé ṣé tí a bá fẹ́ pín ogún, ṣé kò ní di ogun? Torí àwa ti ń gbàdúrà fún tẹ́lẹ̀, tá a bá fẹ́ pín ogún, ṣé kò ní di ogun?
Dogun.
Ọlọ́run ràn yín lọ́wọ́.
Ẹ ṣeun.
A ti ń gbàdúrà fún
Comrade, ẹ dákun, ẹ bá ìbéèrè ìdá pọ̀.
Ṣùgbọ́n ká tó dà béèrè yẹn
Dákun tó ti ẹ ó yá.
Wọ́n dà bàbá gbólókò wọn, ọkùnrin kan béèrè pé àwọn tí ta lọ lágbára láti ṣe, mo fẹ́ káwọn náà sọ pé ṣé táàrẹ bá kọ̀ tó lòun ò ṣe ń kọ́.
Sẹ́rí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lórí bàbá jogún kọ́mọ́ Ìdí bàbá jogún kọ́mọ́ dogun onídìí àjọrò tá a wà yìí.
Kó má dogun.
Ẹ jẹ́ a jọ jókòó, bílé bá kan lé ẹ̀ẹ́dẹ́ a máa yàtọ̀.
Bẹ́ẹ̀ni, a máa kángun sẹ́nìkan jẹ́ nìkan lọ.
Ẹ jẹ́ kí ẹnìkọ̀ọ̀kan tí lé papọ̀ kọ́mẹ́ẹ̀dẹ̀ ẹ̀yà rẹ̀ tó lè kọjú sí tó ń jẹ àárọ̀, oúnjẹ ọ̀sán, oúnjẹ alẹ́ rẹ̀ tí òfin ní tì. Ìyẹn ni ogún tá a pín tí òfin ní dogun.
tí òfin ní
Ó wá papọ̀ mọ́ béèrè tẹ́ béèrè pé ta ló lè ṣe é, ààrẹ ló lè ṣe é ni àbáwọn ìgbìmọ̀ aṣòfin? Alàgbà Abógunlókó dà wọ́n ní pẹ̀lú òfin tí ń bẹ ní àkókò tá a wà yìí, agbára ń bẹ ọwọ́ àwọn kan ló sì wà. Ọwọ́ ń bẹ lọ, agbára ń bẹ lọ́wọ́ ààrẹ, agbára ń bẹ lọ́wọ́ àwọn amòfin, ṣùgbọ́n agbára àtúntò ó ń bẹ lọ́wọ́ àwọn amòfin ju agbára tí ń bẹ lọ́wọ́ ààrẹ lọ. Ṣùgbọ́n bí ó ti wù kí I mean, Yorùbá ní bó ti wulẹ̀ káwọn amòfin ọgbọ́n tó, tí wọ́n bá fẹnu kò, àyàfi tí gbogbo wọn bá fẹnu kò lókù, tí wọn ò bá fẹnu kò dáadáa, tí wọ́n bá tiẹ̀ gbé nǹkan kan kalẹ̀, ààrẹ lè sọ pé òun ò fọwọ́ sí i.
Ó lè dàrú.
Tí ó bá dẹ̀ fọwọ́ sí i, ó dàrú nù. Ẹ rí i pé ní kí àwọn àtúntò tí wọ́n ṣe lọ́hùn, àwọn amòfin wọ́n fẹ́ẹ́ fẹnu kò pé kí o àkóso ọlọ́pàá kó wà ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan.
State police.
State police. Ṣùgbọ́n ààrẹ ò fọwọ́ sí i. Àwọn òkè níbi tá ààrẹ fìsì tí wọ́n láwọn ò fọwọ́ sí i, àwọn olókùn tí wọ́n ń pariwo state police nísìnyí.
Bẹ́ẹ̀ ni sà.
Alàgbà Abógunlóko wọn ní ebi ń pa mẹ̀kúnnù, mẹ̀kúnnù ń bínú, mẹ̀kúnnù ò sùn. Àwọn olówó náà wọ́n mọ̀ ṣàfihàn o, nítorí pé bínú bá bí mẹ̀kúnnù tán, tí ebi sì pa wọ́n débi pé ewúrẹ́ wọn ó bẹ̀rẹ̀ sí fẹ́ máa kan ẹni tí olówó ẹ̀.
Olówó ẹ̀.
Ìyẹn ni ó kọ́ àwọn olówó wa, àwọn tí wọ́n wà nípò ní ìsìn lẹ́kọ̀ọ́ pé a máa dá kéèyàn ó ronú ọ̀la ju àsìkò sí i lọ. Mo fẹ́ fẹ́ léyìí ṣàpẹẹrẹ. Nígbà tí wọ́n ti ń pariwo ọlọ́pàá látàyè Lam Adésínà, àwọn NADECO, bàbá wa Ládọjà, wọ́n gbàjọba, wọ́n ní kò sí ti jẹ́ state police. Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé ọlọ́pàá ni wọ́n lò tí wọ́n fi impeach wọn nítorí agbára òkè.
Hello.
Báwọn náà ṣe ń pariwo state police. Ẹ má jẹ̀yà ò tí ì jẹ wá lọ́wọ́ àwọn ìjọba àpapọ̀ tá a fi lè ronú kí ló pé wa lọ́la, kí ni ọmọ aláàfíà láéláé wá, kí ló jẹ́ we feeling wa tí mo ń sọ lẹ́ẹ̀kan pé tí wọ́n ń pè ní ìdàgbàsókè tí ó bá wá láti inú we feeling àwa tẹ̀ dákọ̀ lẹ́ẹ̀kan pé kí ni túmọ̀ àwa, kí ni túmọ̀ we feeling development effort tí wọ́n lọ́wọ́ sustainable, òun ni we yẹn dúró lé lórí. Àwọn tí wọ́n gbé we wá, wọn ò gbé lérí ohun tí ó dúró lórí òótọ́. Òótọ́. Ọlọ́run ràn lọ́wọ́.
Ẹ ṣe. 09161047698 tàbí 0811052662487 àti 09109022809 257, àwọn nọ́mbà tí ẹ lè fi pè wọlé, bóyá a lè mú pè méjì mẹ́ta sí ẹ. Alàgbà Abógunlóko, àbí oníbèrè tó fẹ́ bèrè lọ́wọ́, dákun, bá jẹ́ ń gbé pè iná, jẹ́ ń gbé pè, dákun. Ẹ̀lú, ẹ káàsán o.
Hello. Ẹ káàsán, Adéyẹmọ náà nílẹ̀ kan.
Ẹ ṣeun.
Ẹ a jẹ́ pé kó jẹ́ pé president òun ló lè ṣe kinní yẹn, a jẹ́ pé iṣẹ́ wà lọ́wọ́ gbogbo ẹ̀ńtẹ́ wà mẹ́ àti àwọn others, gbogbo radio station, gbogbo ìwé ìròyìn, ní gbogbo ìpéjọpọ̀ tí ọmọ Yorùbá ti lẹ́nu ń bẹ̀ láti lè pe president wa, láti lè fà á létí pé kó rántí ilé. Mo rò pé nígbà kan àwọn náà ń jà fún ilẹ̀ Yorùbá. Nígbà àwọn tẹ Ọlọ́run lè ṣe tá débẹ̀ yìí, ó yẹ kí wọ́n lè ka kọ etí ikú sí ìpè tí Yorùbá ń pè. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má ẹ ẹ ẹ ẹ ẹ ká mú ṣe níṣẹ́ láti wákàtí lọ. Ẹ ṣé.
Ẹ ṣeun, ó yá.
Ẹ ṣeun.
Túnjí.
Ẹ bàbá wa Bógun lóko, níwọ̀n ni pé mo dẹ̀ pé mo ti béèrè béèrè yìí rí, ẹ sì dá mi lóhùn díẹ̀.
Ń là ń sọ ní ìsìn pé ń tọ́jà náà àbáyọ òun lélẹ̀ òun lélẹ̀, ṣùgbọ́n àwa tá à ń sọ pé ọ̀nà àbáyọ rè, ìyẹn ẹ̀yà Yorùbá, ilé wa gan-an ǹjọ́ tó débi pé àtẹ̀lé fòsòkè pé wọ́ ìwọ Tinubu, ọmọ wa ní ọ́, nǹkan báyìí ló wà tá a fẹ́ kó o ṣe, tàbí ẹ̀yin aṣòfin tẹ́ wá láti Ìbàdàn, ọ̀yá ẹ lọ ṣe nǹkan báyìí, ẹ̀yin ti Iléṣà, ẹ̀yin ti Ìjẹ̀bú, jẹnu wa kò. Ǹjẹ́ á tiẹ̀ lè rí àjọ àwọn àgbékalẹ̀ ẹgbẹ́ tán lè ṣe alágbàtà ẹrù Tá à ń sọ.
Agbátẹrù rẹ̀.
Ẹ ṣe rí wípé nínú ẹ̀yà tó jẹ́ pé èèyàn ò lè fi jújú bò lójú, Yorùbá jẹ́ kan. Nínú ẹ̀yà tó sì dùn ún ṣàdarí, Yorùbá jẹ́ kan. Nǹkan tí Yorùbá ń fẹ́ ni wípé ibi ìlà fẹ́ gbà lọ, kẹ́ẹ̀dẹ̀ sọ fún ibi tá à ń lọ yìí o, tá a bá débẹ̀ nǹkan báyìí láàrí o, nǹkan báyìí láàrí, nǹkan báyìí láàrí o. Ó dáa, ṣé ìwọ náà tẹ̀lé a lọ? Ah, èmi ní ṣáájú, àwọn ọmọ rẹ àti ìyàwó rẹ ńkọ́? Ṣé àwọn náà? Àá bí n bá ti wá ṣáájú, àwọn ìyàwó mi tẹ̀lé. Ó ti tán. Tí Yorùbá ń fẹ́ nìyẹn. N tá à ń sọ yìí, bí a ṣe pé àjẹrò yìí, ara iṣẹ́ tá a yẹ ká ṣe náà láti ṣe. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń dá ṣètò yìí ni wọ́n ti ń sọ fún wa wípé a gbọ́dọ̀ gbára wa, a gbọ́dọ̀ rí i pé Yorùbá dá dúró, Yorùbá ṣe gbá ó ṣàwo. Nígbà tí gbogbo wa bá ti ń sọ báyìí, tá a ti rí i pé nínú eléyìí ni a ti Yorùbá ìṣọ̀lẹ̀, a sì ní nǹkan àmúṣọrọ̀ ajé. Ọ̀pọ̀lọpọ̀ ohun tó dí wa lójú ló dí wa lójú tó fi dẹ́ pa àwọn kan tá a bá rí tòmátò wọn àtàtà wọn àjẹun.
Àní jẹun.
Ilẹ̀ ló lọ yẹn, gbogbo oúnjẹ wa láti pati, gbogbo orú nǹkan báyẹn. Inú ọ̀rọ̀ tá à ń sọ yìí, Yorùbá ó máa wò pé kí la ti sọnù, kí ni nǹkan tá a sì nílò láti ṣe. Ṣe rí i pé èdè wa ò yé wa tẹ́lẹ̀, àgbẹ̀ gbogbo wa láti nǹkan tí ó lè fa wàhálà nípa tọ̀rọ̀ Yorùbá ni wípé tá a bá sọ pé a tún fẹ́ padà sí ẹlẹ́kùnjẹkùn, àwọn kan lè dìde ní Èkìtì pé ṣáà tún máa lọ Ìbàdàn, tún lọ máa forí balẹ̀ Ìbàdàn, kí Ẹ̀gbá náà tún àwọ̀ ò tún lè lọ Ìbàdàn. Ṣùgbọ́n àwọn ọ̀jọ̀gbọ́n kan wọ́n ti gbé ètò kan kalẹ̀, ètò bá a ṣe lè ṣe olórí òjòrí tó jẹ́ pé ókè o, àṣà ti ní state báyìí, Ọ̀ṣun wà ń bẹ̀, Èkìtì wà ń bẹ̀, Oǹdó wà ń bẹ̀. Tó bá jẹ́ mẹ́fà la ní nínú àtúntò tá a la bá ṣe, a tún lè rí kan sí kó tún pé méje. A lè ráwọn kan tí ó wà láti Kwara àti Kogi tó ń sọ pé àwọn papọ̀, àwọn tún fẹ́ jẹ́ oríire local, oríire state, àbí odò wo ló wà lọ́dọ̀ wọn lọ́hùn.
Ẹ ṣeun, alàgbà Bógunlóko. Àkókò tí ń komi pápá tó ń kó wá pápá mọ́ra. Ẹ kọ́mrẹ́dì Olúwabíálà, ká tó ọjọ́ tí ń lọ, ọ̀rọ̀ àmúrelé yín ká tó máa lọ. Ọ̀rọ̀ pọ̀ àti ẹ̀ tí ìwà sọ́dẹ̀bì kan ọ̀hún, àkókò ọ̀hún a sì làbẹ́ tó jí àkókò ọ̀hún a sì. Kọ́mrẹ́dì Olúwabíálà, ọ̀rọ̀ àmúrelé yín, ẹ dákun.
Ẹni ọgbọ́n mọ́ra wọn, ẹni ọgọ̀ ni ọ̀mọ́ra wọn. Tó bá ṣe pé ìdí wí onídàgbàsókè àwọn àkójọ èèyàn wà, wí Yorùbá lónìí òní pé àwa Yorùbá
lónìí,
Abẹ́òkúta, Ògùn ni o, Èkó ni o, Ọ̀ṣun ni o, Kogi ni o, n tá a fẹnu kò sí ni pé ìjọba ẹlẹ́kùnjẹkùn òun là ń béèrè. Tá a bá dẹ̀ ń béèrè rẹ̀, tá a rí i pé o ní ó ṣe rere fún wa, o ní ó mú ìtẹ́jú sí wá fún wa gẹ́gẹ́ bí ó ṣe mú wa rí. Tá a bá jókòó pọ̀ pẹ̀lú àwọn olórí lẹ́lẹ́kùnjẹkùn ọ̀hún, a mọ̀ tí a fi agbára òkè sí, a mọ̀ agbára tá a fún wọn, a mọ̀ agbára tí a mú kúrò lọ́dọ̀ wọn. Ṣùgbọ́n a ní í ṣe débi pé ká mú ojú wa
ká yọ fún ẹ. Ṣeun, ẹ ṣeun, alàgbà Abógunlóko, àbọ̀ṣẹ́jú lẹ́ní ọ̀rọ̀ àmúrelé yín láàbọ̀ṣẹ́jú.
Ọ̀rọ̀ àmúrelé wa náà ni wípé níbi tá a dé dúró yìí, ó yẹ ká mọ̀ wípé ìsìnrú wa ó ti tó kọ́mọ Yorùbá ọ̀nà tá a bá fi gbàrà wa lẹ̀, àtó ara wa bọ́, àtó ara wa, àtújọba ara wa ṣe. A nílò epo, owó epo ẹlòmíì, a nílò nǹkan míì, kọ́lọ́run ràn wá lọ́wọ́.
Ẹ ṣeun. Ẹ tó jí ọ̀rọ̀ àmú ẹ dágbére ká máa lọ lé.
Ẹ̀yin ará lé, adúpẹ́ lọ́gbọ̀n yìí tí ẹ pè wá lọ́tún lọ́sì mọ́níyà ló akadẹ́mì lólómi lọ́tún lọ́sì, àdúpẹ́ wípé ẹ bá wa dá sẹ́tò lẹ́nìí tọ̀.
Dágbére. Okú iṣẹ́, o ṣeun. ṣeun.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá Làgè, iṣẹ́ yá àti ìdílé lérí.
O ṣeun.
Ọlọ́run á fún wa ṣe. Orúkọ tèmi ní Adétúnjì Adéyẹfà.
Ọjọ́ ìjọba táwọn tó bá pàdé lórí ètò yìí, èmi kì í pọ̀ dàbọ̀.
Ẹ ṣeun ẹ̀yin aráalé, wọ́n ní mọ̀gẹ́mọ̀dẹ́ pé ìpèjú báyìí ní àlàáfíà. Ẹ dákun, ẹ tún pàdé wa lọ́jọ́ 8. Ètò àjọrò yìí, ṣé ẹ mọ̀ pé ó ti ń fẹjú kẹ̀kẹ́ báyìí? Ṣọlá Fàdìrà ló kọ mi. Ẹ dákun, eléyìí sọ̀rọ̀ ọjà o, sùúrù ló gbà. Ẹ Yorùbá, ọpọlọ là á fi ṣe gbogbo nǹkan. Ó dijọ́ 8 o, ó dàbọ̀.